Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Welcome on board, guys. Eh? Ìwọ́dà. Ẹ kalẹ́. Merry Christmas, guys. Merry Christmas. Warriors. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé mo bá yín dáadáa? Mi ní pẹ́ rárá o. I am Tiwatope, no audio báwo? Àríkẹ́, ṣé o ti mọ tí yóò ní? Àríkẹ́, o ti mu tíì? Mo ti wọ̀ online fún ẹ bọ́ báyìí. Òwe ètò. Ẹ ṣe lọ sọ́ra fún woman yìí. Ẹ jù sẹ́yìn.
Pepper soup, mo jẹ pepper soup.
Ó jẹ pepper soup. Ẹ tún ṣe pepper soup.
Catfish.
Catfish pepper soup.
Point to two la ṣe.
Ẹ
Point to two.
Point and two lẹ ṣe. Eléyìí ẹ gbé customer yìí. Ẹ lọ fọṣẹ fọwọ́. A kú ọdún o. Tolúlọpẹ́ great great. Someone said I should do giveaway. Olúwabùkúnmi. Ọbásanmi. Olúwabùkúnmi, Merry Christmas. Ọbásanmi, you said I should do giveaway. You've not been my followers now. You've not been my followers. You've not been. You can be watching me the way you lay your edge. Say, yeah, thank you. Alhaji Abdulhamin. Ẹ̀yin arúgbó fẹ́ gba giveaway. Èmi gan need giveaway. Èmi gan need giveaway. I am Tiwatope. Èmi, I should send my answer. Warriors. A ti ṣe giveaway fáwọn èèyàn wa lábẹ́lẹ̀. Àwọn tó jẹ́ diehard fan wa. I am Tiwatope. You've not been sharing my this thing. I know my people. Àwọn warriors o. Àwọn warriors. Wọn ò gbọ́dọ̀ complain rú ẹ̀. Ayọ̀mídé Empire, how are you? Dayo bí ò bá kú. Eh? Ayọ̀mídé said your new movie is a banger. I love you from day one. Obasanmi Loyalty, how are you? Lagos for you show, eh? Lagos for show. Maybe you are not part of Warriors. We've been doing our giveaway since morning. Látàárọ̀ láti bẹ̀rẹ̀ giveaway wa. Láti àárọ̀ láti bẹ̀rẹ̀ giveaway wa. Ẹ mọ̀ páwa ò kì í ṣe ẹ́ Damiyeti, àwa ò kì í ṣe online frapapa. Àwa ò kì í ṣe online frapapa. Lagos for show. If you are our diehard fan that you always share for us and you are loyal, you must have received calls since morning. Thank you. Adeayo. Eh? Mama, you really sabi acting. Really? We've been doing the giveaway since morning. Warriors. Ọmọ warrior. Ṣáwọn àdá ọmọ warrior mọ list wa ṣá. Ṣáwọn àdá ọmọ warrior mọ list wa. Torí ọmọ warrior wà active. Ọmọ warrior wà active. Okay. Ọmọ warrior, ọmọ warrior. Ó wà active, mo máa ń rí ọmọ warrior dáadáa. How are you guys? Merry Christmas and Happy New Year. Ọmọ warrior. Ọmọ warrior wà active. Ayọ̀mídé Empire, ẹ ṣé ìyá mi. Thank you. Zimama.
Alhaji Abdullahi Adebayo, are you sure you are active? I will know if you are active now. Hold on. Alhaji Abdullahi, I will know if you are active. Alhaji Abdul Mumin, Abdul Mumin underscore underscore Adebayo. Number one, àwa ò kí ń tọrọ owó o, but then Adebayo Warriors ò kí ń tọrọ owó o because àmẹ̀tọ́ wa. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa nínú Warriors. Alhaji Abdul, gbogbo ẹ̀yin ìyá wa nínú Warriors tó jẹ́ wípé àtọ̀ndì 24, àtọ̀ndì 24 lẹ ti ń ṣe give away. So you that you have only five pictures, you have just only five pictures here, and you have women pictures here, eh? And you are Alhaji. Ẹ mọ̀ pé rọra ṣe ni èèyàn ọ̀rá ń yọ oore ṣe nísìn. Bí ọba máa ṣoore, ẹni téèyàn mọ̀ délédélé ló ń ṣoore fún. Eh? You are good, good one. Yes, received. Ah, Aunty Abe, Aunty Abe, ṣé dọ́dọ̀ tí náà ni mà. Àmọ́ àwọn warriors wa, àwọn warriors, gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, torí pé ní èní yìí mo rí ní December 4, àwọn warriors kan wọ́n tiẹ̀ ti kọ́kọ́ há 50 50K fáwọn èèyàn náà. Mo tún wá ní àwọn warriors kan tó jẹ́ pé every month wọ́n máa empower àwọn die hard fans wa. Mo rí a lot of secrets nípa àwọn warriors lénìí. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án á bá mi san yín lẹ́sàn-án rẹ̀. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án. Èmi ò ń ṣe online giveaway, mi kì í ṣe online báyìí. Giveaway tí mo fẹ́ ṣe lénìí, a ti gbé fún àwọn tó yẹ ká gbé fún. Wọ́n ti contact gbogbo àwọn tó yẹ kó contact, wọ́n dẹ̀ ti ń há owó yẹn. Yàtọ̀ sí owó tèmi gbélẹ̀ tó ń há lénìí, few weeks ago àwọn warriors kan náà tún gbówó lẹ̀ tán ti há. Ẹ mọ̀ pa ní àwọn ẹ̀dá kan tó jẹ́ pé àwọn nọ́mbà wa share. Kò bá jẹ́ pé èèyàn kan ló ń wò wá lórí Instagram, they will be there, they will be there. Orí Facebook, kí gbogbo àgbáyé lọ báyìí, mo mọ àwọn kan wọn ní lọ. They are always there for me. Èmi ò dẹ̀ kí n like ìwọ adára nílé má dára, adára níta má dára nílé. Before I give to outsider, àwọn tó wà pẹ̀lú mi, I have to settle them. You watch Mrs. Benson. What do you learn from Mrs. Benson? Tèmi Sun Nation, ìyá mi dáadáa.
California Paradise City yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ́ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn
Vina Gold, how are you? Tèmi Sun Nation. Ẹ̀rí list yẹn náà fi hàn mí, list yẹn náà fi hàn mí, list yẹn ló wà wájú mi. Thank you. You like my hair? Yes, I can make it for you. This is pant trouser. Let me stand up so that you can see me. I have it in stock. I have it in stock.
I made it.
Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ̀ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìfọ̀ralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀.
So I have it in stock.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún èrà.
It depends on
Lórílẹ̀ ayé ẹ ti ń wù bọ́yọ̀.
Ó depend lórí colour tẹ́ bá fẹ́ àbí material tẹ́ fẹ́ kí n fi rán.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ.
It's good to have an iron mother for such son. Àbí ọmọ burúkú ni Kẹ́hìndé yẹn. Ayọ̀mídé Empire, how are you? Mrs. Benson was interesting. You learn a lot. Never give up on any misbehaving child. You love my glasses. Thank you. Is that all you love? Thank you. Aduke, I thank God for keeping us till date. Almighty God continue to protect you. Azeez Oseni olórí gbogbo. Mo rí kinní tó sọ, oníwo ò ní wò. Ó ní lè wò. Ọ̀tẹ́ pé ìyá ẹ̀ ò tọ́ ẹ dáadáa. Ìgbà tó rówó yá mọ́. Ó rí báárà tọrọ. Tàdé Naija ni I for just find you. Come just to snap with you. Ọmọyẹmí David, how are you? Azeez Oseni oníjìbìtì. Ìbáyé pé ìyá ẹ̀ kọ́ ẹ̀ dáadáa, bàbá ẹ̀ kọ́ ẹ̀ dáadáa, wàá máa lu jìbìtì. Oníwò ní wo Mrs. Benson. Tó o bá wo Mrs. Benson, ṣé o lọ́mọ tó o fẹ́ kọ́ ni? Àbí wọ́n gangan láyé? Pause and ponder, orí ẹ ti burú. Ó ní yeyeyeye owó YouTube ń wọ náà àwèrè olórí burúkú ni ẹ, pause and ponder. Ṣé mi ni mo ní movie? Ṣé èmi ni mo ní movie? Azeez Oseni olórí burúkú pàtàkì. Ṣé èmi ni corporate pictures tó ta movie lórí YouTube? Ẹ alẹ́bi ń pa èyí blackmailers, ebi ń pa èyí blackmailers. Azeez Oseni olórí burúkú ni ẹsẹ̀. Azeez Oseni. Vino said, "I don't like Yoruba movie, but I love Mrs. Benson." Azeez Oseni àwáyé má ṣe rere. Ó ní wípé èmi wá owó YouTube. Ìwọ náà mọ̀, owó movie ò ká wà lẹ́nu mọ́, a ti ju gbogbo level yẹn lọ. Owó movie, ó mọ̀ pé èmi ò lè tọrọ owó. Ẹni tó bá ní backbone, ẹni tó bá ní backup, ẹni tó bá ní backup. But bí tí mo dé, when Aliu tricked me to Ibadan, the storyline, because I know that storyline will add value to the society. That was the reason I just accept to assist Aliu in that movie, because of the storyline. Táyé pé storyline àwọn aláṣẹ́wó ni, àwọn olóṣù olódo, ẹ lè bá mi bẹ̀ láyé. Kí mo fẹ́ fi yẹn ṣe? Ṣé mo gbowó ni? Ṣé Aliu lè sanwó mi? Èló l'Aliu fi ya fíìmù? Tí n bá fẹ́ báyọ̀ ṣe movie nsìn, ó mọ etí máa charge, ó mọ etí máa charge ni. Tí n bá fẹ́ báyọ̀ ṣe movie nsìn, èmi nìkan mọ etí máa charge. Storyline yẹn mo rí bí nǹkan kódà ìgbà tọ́nà fẹ́ release ẹ̀, mo sọ pé kó jẹ́ àsìkò táwọn èèyàn máa wà lọ́lídé so that some parents can learn from it. That Mrs. Benson is a gift. That movie, that Mrs. Benson alone is a pure gift. Àbí storyline wo ló lé storyline yẹn bá 2024/2025? Storyline wo ló lé Mrs. Benson bá? Is there any storyline tó jẹ́ wípé short Simple, tó dẹ̀ pass message.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró.
Is there any movie in 2024/2025 with strong message like Mrs. Benson?
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Is there any movie?
Lórílẹ̀ ayé ẹ ti ń wù bóyá ọgbọ́n. Ilẹ̀ kan ló lọ sún.
You love my gold.
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
I have it in stock for sale if you want to buy.
Kárọ̀ wí kọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment.
Ẹ
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ a ti rí nínú ọdún 2024, ǹjẹ́ a ti rí movie kankan? Ǹjẹ́ a ti rí movie kankan tí storyline ẹ̀ tó simple, tí major character tó deliver, tí storyline yẹn tó dẹ̀ direct? Ǹjẹ́ a ti rí, ṣé movie kankan ti na Mrs. Benson ní 2024?
Gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjàrà. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o.
Àdùkẹ́, má worry, má block yẹ ẹ̀ ń sìn.
Òkè pẹ̀lú measurement tó pé pérépéré.
Olórí burúkú ni ìyá ẹ̀, má worry. Ìdí tí ìyá ẹ̀ ò ṣe jẹ́ èèyàn nìyẹn nu ayé, má worry. Ẹ jọ, ní 2024, ṣàtìrí storyline kan tó na Mrs. Benson pa?
Làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Ẹ má gbàgbé pé Mrs. Benson, there was no advert,
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó
there was no frapapa.
Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti wọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀.
Eh?
Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́.
How many grams lẹ́yìn fẹ́ rà?
Lórílẹ̀ ayé ẹ ti ń wù bóyá ọgbọ́n. Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Ẹ jọ, ǹjẹ́ a ti rí movie kan ní 2024/2025 tí storyline ẹ̀
Lẹ́kì Lagos. Kárọ̀ wí Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Yèyé mẹ̀sán fún rẹ̀. Oníbàní fún
Èyí mẹ́jọ, this your earring is going to China for copy. N tó bá wọn kan copy. No premiere, no kí lórúkọ bí tó máa ń lọ yẹn, no premiere, no advert.
Gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀ lè kọ́lé sí. Níbi gbogbo
Ẹ wo lórí burúkú Àdùkẹ́ ọmọ borí owó, ẹ wo ohun tó lórí burúkú ń tà.
Lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjàrà. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o.
Ẹ wo lórí burúkú tó ń sọ̀rọ̀. Ẹ wo living condition ẹ.
Láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 070
Ẹ wo living condition olórí burúkú. Ẹ wo.
704700016.
Ẹ wo living condition olórí burúkú. Ìlara ò jẹ́ kán jẹ́ èèyàn nínú ayé.
Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Ìlara. Ẹ wo lórí burúkú.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà.
Ẹ wò.
Ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé.
Ìlara ò jẹ́ kán jẹ́ èèyàn nínú ayé.
Tó lẹ́jọ́ lórí.
Ẹ jọ, ṣẹ́ ní storyline kankan ṣó ti na Mrs. Benson pa?
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Ẹ jọ, nítorí Ọlọ́run,
Ẹ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn
èwo nínú àwọn billionaire ojú oorun yín ló lo ìlẹ̀kẹ̀ oníke?
Títà gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Kárọ̀ wí kọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured
Ẹ Mrs. Benson dígí.
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà.
Ẹ
Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Yèyé mẹ̀sán fún rẹ̀. Oníbàní fún ọlọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City. Yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn. Kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo
Ṣẹ́rí ilé ayé yìí, ilé ayé yìí, àìlógo, àìláyé, àìlọ́pọlọ ló máa ń mú èèyàn ṣe fíìmù tó máa go extreme láti promote fíìmù ẹ̀. Àìní ọpọlọ, àìlógo àti àìráyéwá ló máa mú ẹ láti fi ẹni tí ò ṣẹ̀ láti fi rúbọ nítorí pé o fẹ́ tajà.
Àbí nítorí pé o fẹ́ gba monetization? Tó bá lógo, tó ní ògo tó dá ẹ lójú, o ò ní ìdá tẹ́ pààyàn, o ò ní ìdá tí bà tèèyàn jẹ́. Tó bá dá ẹ lójú pé o ní wisdom, tó dá ẹ lójú, tó dá ẹ lójú pé Ọlọ́run bless ẹ, tó dá ẹ lójú pé o ní ògo, tó dá ẹ lójú gidi, tó bá brilliant, tó bá smart, tó bá wà loaded, o ò ní ìdá tí bà tèèyàn jẹ́. Back to back on this cyberspace, I've been able to prove to the whole world that regardless of your background, you can do it. Regardless of anything tó bá ń go through nílé ayé, you can do it. I've been able to cross from acting to business, back to back. Kò sí nǹkan kan tí mo dáwọ́lé tí ò yọrí sí rere. Gbogbo nǹkan tí mo dáwọ́lé ló yọrí sí rere, torí pé ení, mi ò kì í ṣọ̀tá ajé. Ẹlẹ́ẹ̀kejì, mo spend so much time láti develop ara mi. Mo spend so much time láti discover ara mi, láti spend time. Èèyàn nírú àwọn Azeez Òsè nìyẹn. Wọ́n ń dojú ti ìyá àti bàbá tán tara wọn jáde. Èèyàn nírú olórí burúkú Ẹsábọ̀dù yẹn. Èèyàn ní Bísí Àṣàmẹ́gun awáyé má ṣe rere, ọba ìpọ́njú. Ẹ wo group of blackmailers yìí, kí ni nǹkan tán ti ṣe láyé wọn tá a lè tọ́ka sí wípé nǹkan ti ṣe rèé tó jẹ́ nǹkan tó add value mọ́ society? Mo ṣe business, mo ń ṣe dáadáa. Mo ṣe movie, mo ṣe dáadáa. Mo kọrin, mo ṣe dáadáa. Mo wá ń kọ́ event, mo ṣe dáadáa. Mo ṣe presenter, mo ṣe dáadáa, because I've been able to spend quality time láti gbá research gbogbo nǹkan tí bá fẹ́ ṣe nílé ayé mi. Despite the fact pé mo ti ṣe movie, 2016 ni mo ti gun set last. Àwọn èèyàn kan sọ pé, ah, pé born actress ni mí. Apart from pé born actress ni mí, nǹkan tó jẹ́ kí n deliver dáadáa nínú Mrs Benson, ó simple. Ní gbogbo ọjọ́ ayé mi ni mo fi ń wá ìmọ̀ fún self development, self development. Tó bá jẹ́ pé bá ṣe ya Mrs Benson yẹn, kí wá kọ́ Aliu ọmọ tó ya movie yẹn, kí ní kó lọ bú lágbájá, kó lọ bú tẹ̀mẹ̀dò, kó lè bá ta movie, mi ò ní lè deliver role mi dáadáa. Tó bá jẹ́ pé bá ṣe ya movie yẹn, tó bá jẹ́ pé storyline yẹn, tó bá jẹ́ pé ó dálé lórí pé mo fẹ́ fi bà tèèyàn jẹ́ ni, mi ò ní lè deliver role mi. Tó bá jẹ́ pé storyline yẹn, ẹ má gbàgbé pé ọ̀tọ̀ ni kí producer kọ story, ọ̀tọ̀ ni kí actor kó interpret story. Any movie tẹ́ bá wò, actor ló interpret ẹ̀. Producer mi lè kọ story, ó lè kọ story olè, kí actor kó change ẹ̀ sí story pastor. Producer mi lè kọ story pastor, kí actor kó change ẹ̀ sí story olóṣó olódo. Ọ̀tọ̀ ni story, ọ̀tọ̀ ni story, ọ̀tọ̀ ni lines, ọ̀tọ̀ ni lines. Nǹkan tá a máa ń pè ní lines, òun ni ọ̀rọ̀ tá a máa ń sọ, delivering of lines tó bá ń ṣe movie. Ability For an actor láti deliver punchlines tí ọ̀rọ̀ rẹ̀ ní kọ lẹ́nu, ability for an actor láti fún wa ní àwọn lines tó máa key, àwọn lines tó máa arrest mind èèyàn. A lot of things làwọn tèmi àti yín glorify lénìí tí wọn ò ní. Wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀ ṣàbúrú, wọ́n ní àwọn tó ní talent lára, wọ́n frustrate wọn kẹ́ ẹ lè bá rí wọn torí àwọn ò ní talent. A lot of story tí ò add more value, tí ò add value mọ́ society láti glorify. A lot of actors ló jẹ́ wípé attitude wọn real life kò yàtọ̀ sí orí set. Tẹ́lómi bá bẹ̀rẹ̀ movie, the same character ló máa gbé láti bẹ̀rẹ̀ movie títí dópin. Ẹlòmíì ò lè kò lè ẹlòmíì ò lè kò lè ṣe, kò lè ṣe. Tá bá ń sọ̀rọ̀ nípa story ìyá Mrs. Benson, that movie is meant for single mothers. That story is meant for couples tí ìgbéyàwó wọn ò dùn. Mrs. Benson is a movie that tá bá rí obìnrin tọkùn ẹ̀ ń ṣe méjì, ṣé kò ń fọkọ òun lẹ̀ àbí kò ń má fọkọ òun lẹ̀, Mrs. Benson is a must watch movie. Mrs. Benson is a must watch movie fún gbogbo ọmọ tí ìyá àbí bàbá tí wọ́n sọ́fà láti tọ́, àmọ́ tọ́mọ yẹn kọ̀ láti jẹ́yàn. Kò sí ẹni tí Ọlọ́run ò kọ oríire mọ́. Mo wo comment ìyá kan lánàá, mo kàn delete ẹ̀. Ìyá ẹ ní àìmọye olówó tó gọ̀, àìmọye olówó tí ò gbọ́n. Mo kàn delete comment ìyá yẹn torí ìyá tó sọ wípé àìmọye olówó tó gọ̀, tóun gangan tó bá gbọ́n, ó yẹ kó ti jẹ́yàn nínú ayé. Ṣe rí owó níní, ọlá níní, gbogbo ohun tá a bá ní láyé, ibi tí ọpọlọ ẹ bá mọ níbi tó máa mọ nílé ayé. Dangote tẹ́ ń wò yẹn, yàtọ̀ sí pé ó bá owó ńlé, ṣé Dangote nìkan náà bí sínú ìdílé yẹn? Pọ̀ ibi tí ọpọlọ ẹ̀ tó dé níbi tẹ́rí tó wà yẹn. Nígbà míì wà, ẹlòmíì á máa fà á nínú ayé. Àríkẹ́ ìwọ́dà, don't come this side, don't come this side, you have to go back, please. Don't bring your car here o, don't bring your car here, there is no road here. Má gbé mọ́tò oníke wá, kò ní gba tèmi mọ́ títí ẹ̀. See now, don't scatter that play. Ó máa fa fóònù ṣubú now. Padà ń bọ̀, mo ń bọ̀, bá ń fà sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ó máa já fóònù mi wálẹ̀. Gbé kinní ẹ sókè, ẹ ṣáà má bínú.
Remove the wire.
Bá mi gbé ke yẹn sókè, ẹ má bínú.
Go, go, go.
You can go, thank you. Bá mi gbé kinní sókè, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ó yá, ìta, bá mi jam lẹ̀kùn mi.
Bye bye.
Kíní security yẹn kọ́kọ́ yí báyìí, kó bá mi jam lẹ̀kùn mi. Handle yẹn yí báyìí, yí sẹ́yìn. No, yí handle yẹn ẹ̀ wojú mi. Ẹ̀hẹ́, ṣó ti ṣe? Hello, brother mi. Rárá sà. Tani? Tani? Tani?